TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àfojúdi ní mú eṣín kó sójú ọtí, bẹ́ẹ̀ àfojúdi náà ló mú ológìnní kó sí kànga. Ṣèbí ìran àfojúdi gangan ló ṣe kọ́ tó fi ń wẹ̀wù ẹ̀jẹ̀, bẹ́ẹ̀ sì rí àfojúdi gan ló mú àgbáǹréré tó fi ń padà yọ òhò ṣàṣàrà. Ẹ̀kẹ́ sálára bẹ́ẹ̀ ẹ̀kẹ́ sájèrò wípé a ti balẹ̀ báyìí, bẹ́ẹ̀ a ti bẹ̀rẹ̀ ètò yín, ètò wa tá a fẹ́ràn jù láti máa wò bẹ́ẹ̀ láti máa gbọ́, ìyẹn tí a mọ̀ sí Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun ti wà ní ìkànnì láàárọ̀ yìí. Mọ̀ ń kí wípé ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ wíwo títí ń láǹfààní àti máa wò mí gbòòwò bí kedere. Mọ̀ ń kí wípé ẹ káàbọ̀ padà. Àwa náà agbára gbé fún yín lánàá, bẹ́ẹ̀ sì rí látún ti padà báyìí sórí ètò ìyẹn ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. A sì ń kí wípé ẹ kú àmúmọ́ra àkókò tí a wà lórílẹ̀ Nàìjíríà, bí nǹkan ti ṣe le gógó bẹ́ẹ̀ tá a tún láǹfààní àti gbọ́wọ́ èyí tí a ṣiṣẹ́ fún, àmọ́ wípé gbogbo ẹ̀ pátápátá ló ń bọ̀ wá dẹ̀rọ̀. Bẹ́ẹ̀ sì rẹ́ a tún kí gbogbo yín pátápátá èyí tí ẹ ṣe àyájọ́ olólùfẹ́. Mọ̀ pé lánàá àwífín wípé kẹ má ṣìlò, bẹ́ẹ̀ sì rẹ́ kẹ má ṣe àṣìlò rẹ̀. Ẹni bá wá padà wá ṣàṣìlò ẹ̀ lẹ́yìn oṣù 9, ẹ á máa rí rìsọ́ọ̀tì rẹ̀. Ẹ mọ̀ pé rìsọ́ọ̀tì ẹ̀ òun náà ni èèyàn ń gbàbọ̀. Ó dàbí ẹnìkan tí wọ́n pé níṣe ni ó ṣàdédé, wọ́n ní kó lọ sílé ẹ̀kọ́, àmọ́ ìgbà tó dé ló gbóyún dé. Wọ́n ní pé oyún ọ̀hún ló padà fi ṣe rìsọ́ọ̀tì. Màmá àgbà tó mú lọ sílé ìwé bá ní pé ẹ ṣàfilẹ̀, ẹ jẹ́ kó tọ́jú ọmọ, tó pé ọmọ ọ̀hún gangan ní NCE rìsọ́ọ̀tì èyí tó lọ gbà nílé ẹ̀kọ́. Ẹ wò kọ́lọ́ máa ṣàánú wá ń bẹ̀ ni. Ó yá, láàárọ̀ tòní ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà níbí. Ẹja bẹ̀rẹ̀ náà pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Àkọ́kọ́ èyí tó ń bẹ ń bí gangan ló ń jẹ́ kó di mímọ̀ wípé ṣeré ẹgbẹ́ tí a mọ̀ sí Afẹ́nifẹ́re èyí tó wà nílẹ̀ Yorùbá, wọ́n mà ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìṣèjọba ààrẹ Muhammadu Buhari wípé ẹ wò ó, wípé ẹ fẹ́ gbé ìjọba fìdí ẹ sórí ipò lórílẹ̀ Nàìjíríà, ẹ tètè wọ́gilé lẹ́sẹ̀kẹsẹ̀, ẹ má ronú ẹ̀ rárá àti rárá ni. Táwọn wíbẹ̀ wọ́n pé àjọ ẹgbẹ́ tí a mọ̀ sí Afẹ́nifẹ́re ló wíbẹ̀ jáde láàárọ̀ tòní. Ó yá, ìmí ètò bẹ́ẹ̀ bákan náà tó pé gómìnà fún báǹkì àpapọ̀ ìyẹn Godwin Emefiele, ó pẹ́ wò ó kò pọn dandan ẹ kí a sọ pé a fẹ́ ṣe àfikún sí ìgbà tá a máa ná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lórí Nàìjíríà. Ó pé owó ọ̀hún ti tẹni gbépo tipẹ́tipẹ́ láti ọjọ́ 10 oṣù kejì èyí tí a wà yìí. Ẹ wo ilé ẹjọ́ kan gbófin tí wọ́n kalẹ̀ ní èyí tá a fẹ́ ṣe gangan òun rèé. Ó yá, ìmí ètò bẹ́ẹ̀ bákan náà tó ń pe ṣe rí irúfẹ́ orílẹ̀-èdè èyí tí báǹkì àpapọ̀ èyí tó bá wà ń bẹ̀ bá ti ń lòdì sí òfin ilé ẹjọ́ èyí tó ga jùlọ pátápátá káàfàtà nírúfẹ́ orílẹ̀-èdè náà, ṣe orílẹ̀-èdè bẹ́ẹ̀ là ń pè ní Banana Republic, a sì lè pè ní ìlú banana. Ẹ̀hẹ́, táwọn bẹ́ẹ̀ wọ́n pé ẹni tí ó jẹ́ agbẹjọ́rò àgbà kan lórílẹ̀-èdè wa Nàìjíríà ìyẹn Fẹ́mi Fálànà ló wí bẹ́ẹ̀ jáde lẹ́nu láàárọ̀ tòní. Ilé ètò ń bẹ́ẹ̀ bí bákan náà tí ó ń pè ṣẹ́rí gómìnà tí a mọ̀ sí Ganduje èyí tí ó jẹ́ ti ìpínlẹ̀ Kano, ó pé ẹ wò ó, báǹkì kí báǹkì tí wọ́n bá bíire kò ń gbọ́ wípé wọ́n kọ owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ ní ìpínlẹ̀ Kano. Ó yá, ẹja kọjá lọ sí ìpínlẹ̀ Ògùn níbi tí gómìnà Dàpọ̀ Abíọ́dún náà ti dìde tó ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé bòun bá gbọ́ wípé báǹkì kankan ṣàdédé wípé àwọn náà ò ní gba náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ wò ó, irúfẹ́ báǹkì bẹ́ẹ̀ òun yóò fi pàṣán sí wọn di dáadáa ni.
Ó yá, ọpẹ́ ní ìpínlẹ̀ Ògùn, ìjọba ìpínlẹ̀ Ògùn ti padà gbé ìjọba àpapọ̀ nílẹ̀ ìrèlè ẹjọ́. Wọ́n darapọ̀ mọ́ àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yòókù wípé ẹ wò ó, lórí owó náírà tuntun tí ò sí lóde, lórí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, èyí tí wọ́n pẹ́ a ò ní ná mọ́ nílẹ̀ wa Nàìjíríà, àjọ ná kínní ọ̀hún tán bí owó ni ní ìpínlẹ̀ Ògùn lèyí ti wáyé ń bẹ̀. Ó yá, ọpẹ́ ní ìpínlẹ̀ Ògùn bákan náà tó pé mi ò tí ì kó ń bẹ̀ o. Wọ́n pẹ́ ṣẹ́rí agbègbè tí a mọ̀ sí ìlú Ọ̀tà ń bẹ̀ làwọn tí ó jẹ́ ọ̀dọ́ ará ìlú ṣàdédé pọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn wípé àwọn ò rówó náírà tuntun gbà, ebi ń pa wọn. Wọ́n pé wọ́n bẹ̀rẹ̀ sí ní dáná ń bẹ̀. Ẹ ó gbọ́ làbárì láàrọ̀ tòní mí tún bẹ́ẹ̀ bákan náà tó pé pàìtọ̀ kan, ẹni àmì ìròyìn Ọlọ́run tí a bu èrò lé lórí tó sì ń wàásù fáwọn èèyàn ń bẹ̀, ló ṣàdédé lọ ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú tẹ̀gbọ́n tàbúrò kan. Wọ́n pé ó fáwọn méjèèjì lóyún bẹ́ẹ̀ o. Pàìtọ̀, ẹ kú iṣẹ́ Olúwa. Ẹ wo, ẹja lọ sókè lọ́nà tàbálọ̀ tàbábọ̀, ẹja wá bẹ̀rẹ̀ sí ní kàwé fún yín lónìsàn o.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Káàbọ̀ padà, ẹ ṣì wà lórí ètò wa Ojúmọ́ Láyọ̀. Á ti wà lábala ibi tá a ti ń mú òye kà fún yín gangan lónìí sàn. Ó yá, láàárọ̀ tòní, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ni máa gbé yín débẹ̀ nínú àwọn òròyìn èyí tó wà ń bí lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ṣe bẹ́ẹ̀ kú mọ̀ wípé Èdùmàrè náà ló dérí ẹwà fákúkọ ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ọ̀pọ̀lọpọ̀ ròyìn láti mú wá fún yín, bẹ́ẹ̀ àṣetán láti bẹ̀rẹ̀ sí ní kà á sì yín létí o. Ó yá, àkọ́kọ́ ròyìn èyí tó ń bẹ̀ ń bí ló pé ṣẹ́rí ẹgbẹ́ èyí tí a mọ̀ sí Afẹ́nifẹ́re lọ́mà tí bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó ń ké gbàjarè pàgì ìkìlọ̀ fún ààrẹ Muhammadu Buhari pé bàbá, ẹ wò ó, ìrònú yín wípé ẹ fẹ́ fi ìjọba fìdí ẹ sórí ipò, ẹ má má rárá, kódà ẹ má fi sọ́kàn wípé ẹ fẹ́ gbé ìjọba lé ìjọba kan lọ́wọ́ èyí tí ń bọ̀ lọ́nà tí yóò wá jẹ́ ìjọba fìdí ẹ. Dọ́dọ́gbọ̀n ní kí ètò ìdìbò wáyé ní ọjọ́ 25 oṣù kejì tí a wà yìí. Kódà dọ́dọ́gbọ̀n ní kí ètò ìdìbò tún wáyé ní ọjọ́ 11 oṣù kẹta èyí tí ń bọ̀ lọ́nà o. Mọ̀ pé lẹ́yìn ìgbà tí ẹni tí a mọ̀ sí gómìnà fún ìpínlẹ̀ Kaduna ti kọ́kọ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn tí a mọ̀ sí Nasiru El-Rufai, ti kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní wí fún ọmọ Nàìjíríà lórí iléeṣẹ́ tẹlifíṣàn kan wípé ṣeré ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ló ti ń gbà lérò láti fi ìjọba fìdí ẹ́ sípò kí nǹkan lè dàrú pátápátá o. Ó pé gbogbo ìgbésẹ̀ èyí tí ìjọba àpapọ̀ ń gbé lọ́wọ́lọ́wọ́ báyìí láti pè kó sówó náírà lóde ògógó ni láti rí wípé wàhálà ìdààmú bẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ wá gbọ́, ẹgbẹ́ Afẹ́nifẹ́re látọwọ́ akọ̀wé ìpolongo fún ẹgbẹ́ náà, ìyẹn Jàre Àjàyí, ló bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fún ìjọba ààrẹ Muhammadu Buhari wípé ẹ wò ó, àwọn ọmọ Nàìjíríà ti jìyà púpọ̀ púpọ̀, kódà ìyà pọ̀ lápọ̀jù. Àmọ́ síbẹ̀síbẹ̀, àwọn ò fẹ́ kí ìjọba èyí tí ó jẹ́ ti ìjọba àwarawa tó wà nílẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kíkì ní ọ̀hún padà wá rí bété àbí kó padà wá forí ṣọ́gbọ̀n náà o. Wọ́n pé lọ́wọ́lọ́wọ́ báyìí, ohun tó wà lọ́kàn àwọn òun ni pé kí ìjọba èyí tó jẹ́ ti ìjọba àwarawa yìí kó tẹ̀ síwájú. Wọ́n pé ẹ wá ń gbà lérò Àbí wípé ẹ fẹ́ gbé ìjọba fìdí ẹ sípò láyé ń bí, kò jọ́, àwọn ò ní gbarú ẹ̀ láàyè o. Ẹgbẹ́ tí a mọ̀ sí Afẹ́nifẹ́re ní ìgbà tó ń sọ̀rọ̀, wọ́n pé ẹ jẹ́ kí ètò ìdìbò wáyé ní ọjọ́ 25 tó ń ti ọjọ́ 11 kí àlàáfíà kó lè dé bá orílẹ̀-èdè Nàìjíríà o. Kódà wọ́n tún tẹ̀wájú wípé àwọn ò sí lẹ́yìn gómìnà tí a mọ̀ sí Nasir El-Rufai tẹ́lẹ̀tẹ́lẹ̀ pẹ̀lú gbọ́ àwọn ọ̀rọ̀ àti gbólóhùn èyí tó bá ń sọ, àmọ́ pẹ̀lú èyí àwọn gbàgbọ́, kódà àwọn mú ọ̀rọ̀ rẹ̀ lọ́kùnkúndùn. Ẹ wò ó, àwọn ò fẹ́ àyípadà, kódà àwọn ò fẹ́ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kó yípadà láti ìjọba èyí tí ó jẹ́ ti àwarawa lọ sí ìjọba ológun nílẹ̀ yìí o. Ẹ wò ó, ẹ má ronú ẹ̀ rárá wípé ẹ ṣetán láti fi ìjọba fìdí ẹ sípò. Ẹ wò ó, ẹ má tẹ òfin lójúmọ́lẹ̀ torí pé òfin ṣe pàtàkì nílẹ̀ wa Nàìjíríà. Gbogbo wa la mọ̀ wípé àwọn ọmọ Nàìjíríà ń jìyà púpọ̀ púpọ̀ báyìí láti rí owó èyí tó kó sí báǹkì. Èyí gangan ló ṣe àfihàn wípé ìjọba ń bẹ lẹ́yìn àwọn kan èyí tí wọ́n ń dorílẹ̀-èdè Nàìjíríà láàmú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹgbẹ́ Afẹ́nifẹ́re wọ́n sọ̀rọ̀ ó pọ̀ lápọ̀jù láàárọ̀ tòní níbi títọ́ ti ń sọ̀rọ̀ wípé àwọn fẹ́ ìjọba èyí tí a mọ̀ sí ìjọba àwarawa, àwọn ò sì fẹ́ ìjọba fìdí ẹ́, kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kó má ṣe ronú ẹ̀ rárá àti rárá ni. Ó yá, ẹ jẹ́ tẹ̀wájú lọ sọ́dọ̀ Godwin Emefiele níbi tó ti ń sọ̀rọ̀ láàárọ̀ tòní pé ẹ fẹ́ gbọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, kò máa pọ́n dandan kẹ̀ kó jẹ́ wípé ẹ bẹ̀rẹ̀ sí ni máa náwó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Ó pé kódà àwọn ò ṣetán, yẹn ni pé báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ò ṣetán láti ṣe àfikún kankan sórí níná owó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ èyí tá ń ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ẹ wá gbọ́, Godwin Emefiele torílẹ̀‐èdè wa Nàìjíríà ló máa ṣàdé sọ̀rọ̀ náà jáde lánàá ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó pé ṣẹ́rí ọjọ́ 10 tí ń ṣe gbèdéke èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n sọ fi sí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé ìgbà yìí gan ní níná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó jẹ́ owó náírà yóò dópin lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí tí a mọ̀ sí 200 náírà, 500 náírà tòun ti 1,000 ṣoṣo náírà o. Ó pé ṣíṣe àfikún sí iye ọjọ́ náà, ó pé láyé ń bí kò jọ́, àwọn ò ní ṣàfikún rárá àti rárá ni. Ó tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé ṣẹ́rí ìgbésẹ̀ èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tí wọ́n ti gbé ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀. Kódà àwọn ti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú àwọn lẹ́nu lọ́rọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Ó sọ yìí jáde ní ìgbà tó ń ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ilé iṣẹ́ èyí tí ó ń rí sọ̀rọ̀ òkèrè lólùwà Àbújá o. Ó pé lóòótọ́ lòun gbọ́, bẹ́ẹ̀ sì rèé lòun mọ̀ wípé wọ́n ti padà gbọ́rọ̀ náà lọ sílé ẹjọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ ìgbésẹ̀ èyí tí báǹkì àpapọ̀ nílẹ̀ yìí gbé tóun ti àlàkalẹ̀ èyí tí wọ́n ti là sílẹ̀, ẹ wò ó, ìyẹn ò máa kà wọ́n tà wọ́n, ohun tí àwọn fẹ́ ṣe gangan làwọn yóò ṣe. Wọ́n pé Emefiele ló sọ̀rọ̀ yìí jáde lẹ́yìn ìgbà tí ìjọba ìpínlẹ̀ Kano tóun ti Ògùn, ìyẹn Abdullahi Ganduje àti gómìnà Dàpọ̀ Abíọ́dún ti padà lọ sí àwọn báǹkì báǹkì ń bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn bẹ́ẹ̀ wípé ńdọ́dọ́gbọ̀n ní kẹ́ máa gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ ẹ ó rí wàhálà tí wọ́n ti dààmú nílẹ̀ yìí. Ẹ wò ó, kódà ẹni tí ń ṣe gómìnà fún báǹkì àpapọ̀ ó wá ń padà wá ń di ẹ̀bi àìsówó náírà lórí àwọn tó jẹ́ báǹkì àtàwọn ará ìlú èyí tó pèsè ni wọ́n ń kó wọ̀ ọ̀hún sápò. Ó pèsè lọ́wọ́n báǹkì báǹkì àti ará ìlú ni wọ́n kọ̀ láti náwó ọ̀hún jáde lẹ́sẹ̀kẹsẹ̀ bí wọ́n bá bà tán. Ó pé kódà ṣẹwárí àwọn POS ń tiwọn, níṣe ni àwọn ṣe àfikún sí iye owó èyí táwọn èèyàn lè gbà jáde lọ́wọ́ ń bẹ̀ o. Ó pé bẹ́ẹ̀ bá fẹ́ fi owó kankan gbà kankan jáde kò gbọ́dọ̀ ju 200 náírà lọ. Ó pé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ EFCC tó ń ti ICPC láti tètè máa rọ́wọ́ tó àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ POS tí wọ́n ń padà ń jẹ́ kí ayé nira fáwọn ọmọ Nàìjíríà o. Ẹ wò ó, kò ní sí àfikún kankan lórí ná owó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà o. Godwin Emefiele ó sọ̀rọ̀ jáde, àṣẹ́dẹ̀ tún tẹ̀lé o. Ó yá, ẹ lọ mú kíní ọ̀hún kà síwájú sí i nínú ìwé ìròyìn Vanguard èyí tó wà lóde láàárọ̀ tòní. Ó yá, lóde pàápàá ẹ já lọ sí ọ̀dọ̀ agbẹjọ́rò àgbà ìyẹn Fẹ́mi Fálànà. Òun tó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, ó pé ẹ fẹ́ gbọ́ irúfẹ́ orílẹ̀-èdè kórílẹ̀-èdè Èyí tí báǹkì àpapọ̀ tó bá wà ńbẹ̀ tàbí tó bá fi ìdí kalẹ̀ síbẹ̀ ń bá ti ń kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́nu, irúfẹ́ orílẹ̀-èdè bẹ́ẹ̀ gangan là ń pè ní Banana Republic tàbí tó tún pè ní Banana Republic o. Ó tẹ̀wájú ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé ṣẹ́rí ọ̀rọ̀ èyí tí gómìnà fún báǹkì àpapọ̀ ń sọ wípé àwọn ò sí lára àwọn tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ lórí ọ̀rọ̀ owó náírà ló jọ̀rọ̀ tó ń rùn púpọ̀ púpọ̀. Bẹ́ẹ̀ sì rèé, ọ̀rọ̀ òun ò lẹ́sẹ̀ ńlẹ̀ o. Ó pé báwo gan ló di báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ṣe máa kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu? Ó pé ṣíṣe àìgbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu ó mà léwu púpọ̀ púpọ̀ púpọ̀. Ó pé èyí gangan ní í ṣe àkóbá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó pé ó yẹ kí báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà kí wọ́n gbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdájọ́ nílẹ̀ yìí lókè lókè ni. Àmọ́ ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ wípé odidi báǹkì àpapọ̀ torílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu. Ó pé a orílẹ̀-èdè Nàìjíríà gangan ló yẹ kí wọ́n máa pè ní Banana Republic àbí Banana Republic. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ọ̀gẹ̀dẹ̀ ló padà wá gbẹ̀yìn ẹ̀. Ẹni tí ń ṣe Fálànà ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé ẹ wò ó, ẹ má jẹ́ ń parọ́ fún yín, irúfẹ́ ìgbésẹ̀ yìí, ó yẹ kí wọ́n tètè fi ìyà jẹ Godwin Emefiele látàrí bí ó ti ṣe ń hùwà wípé òun ga jòfin lọ àbí báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ó ga jòfin lọ. Ẹ wò ó, Banana Republic gangan lèyí tí báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà fi ń kọ̀ àti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu. Bàbá sọ̀rọ̀, bàbá fa kò mú òkun yọ ń bẹ̀. Ẹ mú yòókù ká láàárọ̀ yìí nínú ìwé ìròyìn Daily Post, níbi tí bàbá Fẹ́mi Fálànà ti padà faraya lẹ́yìn àìgbọràn èyí tí Emefiele tí ó ṣe sí ilé ẹjọ́ èyí tó ga jùlọ nílẹ̀ wa Nàìjíríà. Ibi tá a mú kinní ọ̀hún dé rèé lórí Nàìjíríà lórí àìsòwò náírà tuntun nílẹ̀ yìí. Ó yá pàápàá, ẹ jẹ́ lọ bá gómìnà Ganduje. Wọ́n pé gómìnà ti ìpínlẹ̀ Kano, ìyẹn Abdullahi Ganduje náà ti padà bínú. Bẹ́ẹ̀ sì rèé, ó fàyàràyà púpọ̀ púpọ̀. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ẹnikẹ́ni tàbí báǹkì kí báǹkì àbí ilé iṣẹ́ kankan èyí tó wọ̀ ń bá bà wípé níṣe ni wọ́n kọ̀ àti gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn ará ìpínlẹ̀ Kano, òun máa gba ìwé ẹ̀rí èyí tí wọ́n fi iṣẹ́ lọ́wọ́ wọn. Kódà òun ṣetán láti fi ìyà tó pọ̀ tó pọ̀ tó pọ̀ púpọ̀ púpọ̀ jẹ wọ́n. Gómìnà Abdullahi Umar Ganduje ló sọ̀rọ̀ yìí jáde láti ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ìtẹ̀síwájú ní ìpínlẹ̀ náà, Malam Mohammed Garba, wípé ẹ gbọ́, gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ oníṣòwò pátápátá, ẹ̀yin tí ẹ jẹ́ oníṣòwò nílé ọjà, báǹkì, tàbí ẹ̀yin tí ẹ ń tajà oúnjẹ èyí tí wọ́n ń jẹ sẹ́nu, kódà àwọn ilé iṣẹ́ ìtura àtàwọn tó ń tajà nínú ilé ọjà pẹ̀lú àwọn tí ó jẹ́ ilé iṣẹ́ epo pátápátá ní ìpínlẹ̀ tí a mọ̀ sí Kano, ẹ tètè máa gbowó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Bẹ́ẹ̀ bá gbàgbé, gómìnà náà túbọ̀ bẹ̀rẹ̀ sí ní máa rán wọn létí wípé ṣe rí ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti gbé àṣẹ tuntun kalẹ̀ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ètí yìí mélòó, owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ máa ná lọ tí dìgbà táwọn yóò fi jókòó lónìí olónìí tí ń ṣe ọjọ́ 15 oṣù kejì ọdún tí a wà yìí o. Àmọ́ síbẹ̀síbẹ̀, mọ̀ pé gómìnà Ganduje ó pé àwọn kan wà tó jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ní ìpínlẹ̀ Kano tó yẹ pé ìmọ̀tara ẹnìkan ni wọ́n mọ̀, kódà tara wọn nìkan gan ni wọ́n ń ṣe, àwọn gangan ni wọ́n kọ̀ láti gba owó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, òun ò ní gbà, òun ò ní fàyè sílẹ̀ fún wọn láti da ìpínlẹ̀ ọ̀hún láàmú àbí ba ìpínlẹ̀ jẹ́ mọ́ òun lórí. Ó pé ogunlọ́gọ̀ àwọn èèyàn lèbi ń pa, bẹ́ẹ̀ sì rèé wọ́n lówó ní báǹkì. Ó pé irúfẹ́ òfin èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ gbé kalẹ̀ pẹ̀lú báǹkì àpapọ̀ lórí káwọn ọmọ Nàìjíríà má ṣe láǹfààní àti gbowó ní inú báǹkì báǹkì ló jẹ́ òfin èyí tó ń fìyà jẹni púpọ̀ púpọ̀. Ó pé fún ìdí èyí, owó wà ní fàyè sílẹ̀ kí òfin bẹ́ẹ̀ kó wá padà wá múlẹ̀ ní ìpínlẹ̀ tí a mọ̀ sí Kano. Ó pé ẹ wò ó, ó tó gẹ́ àlùbátàbọ̀ kì í darin, ẹ tètè bẹ̀rẹ̀ sí ní gba owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, bí bẹ́ẹ̀ kọ́ a tí ń bá gbà yín mú, ẹ wò ó, gbogbo ìwé pélébé èyí tí ń fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ má gbà padà lọ́wọ́ yín, kódà ẹ rìn sókèrè lọ́ọ̀rẹ́ tajà yín bẹ̀ ni. Ẹ wò ó, gómìnà Abdullahi Ganduje ti ìpínlẹ̀ Kano ó gbé ìgbésẹ̀ akin, ó wojú àwọn tí ń tajà, ó wojú àwọn báǹkì pátápátá, ó pé wọn bí yín kú, kódà Wọn bí yín da kẹ̀pẹ́ ẹ̀ ní gbowó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá ń bàbá yín nílẹ̀ yìí. Ó yá, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ já lọ sí ìpínlẹ̀ Ògùn níbi tí gómìnà Dàpọ̀ Abíọ́dún ti bẹ̀rẹ̀ sí ní wí fún àwọn báǹkì báǹkì pátápátá ní ìpínlẹ̀ Ògùn wípé ẹ wò ó, ń bọ́ bá bí yín da, ẹ̀yin ẹ ṣáà rí wípé ẹ̀yin kọ̀ àti máa gbowó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, a máa gbàwé, kódà máa lé yín kò ní ìpínlẹ̀ Ògùn láti má ṣe ṣiṣẹ́ mọ́ níbẹ̀ ni. Ó yá, gómìnà ìpínlẹ̀ Ògùn ìyẹn Dàpọ̀ Abíọ́dún ló bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fáwọn iléeṣẹ́ báǹkì pátápátá táwọn ti iléeṣẹ́ èyí tí ń tepo ní ìpínlẹ̀ Ògùn wípé ṣẹ́rí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà, ohun gangan ní ilé ẹjọ́ ti fàyè sílẹ̀ fáwọn ọmọ Nàìjíríà pátápátá láti máa náwó ọ̀hún ní ìṣó kákàkiri o. Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀ yìí jáde ní ìgbà tó ń lọ sínú ọjà Ìtòkú lánàá Tuesday, níbi tó ti lọ bẹ̀rẹ̀ sí ní polongo ètò ìdìbò bẹ́ẹ̀ pé òun fẹ́ wọlé lẹ́lẹ́kejì. Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀ yìí jáde ní ìlú Abẹ́òkúta North, èyí tó jẹ́ ìjọba ìbílẹ̀ ńbẹ̀, níbi tó ti ń padà wá ń fojú o wípé ẹ̀yin báǹkì báǹkì tẹ̀ ń bẹ ní ìpínlẹ̀ Ògùn, ẹ̀yin lè iṣẹ́ èyí tí ń tepo ní ìpínlẹ̀ Ògùn, ńbẹ̀ bá fẹ́ kí n lè yín kúrò ní ìpínlẹ̀ yìí, ẹ tètè máa gbowó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn èèyàn tó pé ìyà yìí pọ̀. Gómìnà èyí tó tẹ̀wájú ó pé ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́ gangan ló ti ń wà ní títì pa báyìí látàrí bí kò ti sówó náírà àti iṣẹ́ ń bẹ̀. Àwọn màmá èyí tí ń tajà ń bẹ̀ ni wọn ò tún láǹfààní láti tà láti ra o. Ẹ wò ó, ẹ̀yin ará ìpínlẹ̀ Ògùn, ẹ fọkàn balẹ̀, wọn bá wọn báǹkì dá kọ́ má gbowó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ́wọ́ yìí mọ́, bí bẹ́ẹ̀ kọ́ má ti kí ní òun pa pẹ̀lú àgádá gòdò ni. Ó yá, gómìnà Dàpọ̀ Abíọ́dún náà tún ti gbé ìgbésẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ó yá, ẹjẹ́ tún tẹ̀wájú bákan náà ní ìpínlẹ̀ Ògùn. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ti ìpínlẹ̀ yìí ti pàṣẹ báyìí wípé ó yá, òun ṣetán láti darapọ̀ mọ́ ìpínlẹ̀ Kaduna, Kogi tó wọ́n ti Zamfara nínú gbígbé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí lọ sílé ẹjọ́ lórí wípé wọn àwọn ọmọ Nàìjíríà ò ní láǹfààní àti náwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ tí a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ń ti 1,000 ṣoṣo náírà. Ó pèsè rí owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tá ń ná nílẹ̀ wa Nàìjíríà ó ṣe pàtàkì, ẹ̀jẹ̀ àmàna lọ ní ìwọ̀ngbà tí báǹkì àpapọ̀ nílẹ̀ ti kọ̀ láti kó owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn owó náírà tuntun jáde síta jàre. Ó pé ṣùgbọ́n lọ́wọ́ lọ́wọ́ báyìí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ la sì nílò àti màná lọ. Wọ́n pé nínú ìgbẹ́jọ́ náà èyí tí ẹni tí ó ṣe Afẹ́ Babalọ́lá tí ó jẹ́ agbẹjọ́rò fún ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n gbé gẹ̀lẹ́ ẹjọ́ ní ọjọ́ 13 oṣù tí a wà yìí gangan ni wọ́n fi ń pè wípé àwọn ṣetán láti jẹ́ ẹni ẹlẹ́ẹ̀kẹrin èyí tí yóò wà lẹ́yìn ìpínlẹ̀ Kaduna, Kogi tóun ti Zamfara tí wọ́n ti pe ìjọba àpapọ̀ nílẹ̀ ilé ẹjọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé ẹ wò ó, owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn ọmọ Nàìjíríà gbọ́dọ̀ máa náwó ọ̀hún lọ. Wọ́n tẹ̀wájú ní ìpè tí wọ́n pè, wọ́n pé sẹ́rí ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà lọ́nà tó pọ̀ o. Wọ́n pé àgàgà àwọn ará ìpínlẹ̀ Ògùn wọn ò rówó àti tajà, wọn ò rówó àti jẹun, kódà ìdàgbàsókè fẹ́tò ọrọ̀ ajé ó ti ń padà ń forí ṣọpọ́n pátápátá báyìí o. Ó pé kódà ní ìpínlẹ̀ Ògùn ìjà ń wáyé ńbẹ̀, wọ́n ń dáná síbẹ̀, kódà wọ́n ń ṣe ìkọlù sáwọn báǹkì báǹkì níbẹ̀ o. Ìjọba ìpínlẹ̀ Ògùn nínú ìgbẹ́jọ́ èyí tí wọ́n pè lọ pé àwọn ò faramọ́ òfin èyí tí ìjọba àpapọ̀ nílẹ̀ gbé kalẹ̀. Ẹ wò ó, owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹja farabalẹ̀ ká máa náwó ọ̀hún lọ láì síjà tàbí wàhálà o. Ọ̀yá, ẹ jẹ́ ń gbé yín rìn lọ sí inú ìwé Guardian èyí tó wà láàárọ̀ tòní tó ń pe ṣẹ́wí àwọn ará ìlú èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Ògùn wọ́n máa bínú pátápátá lánàá, àgàgà àwọn tó wà níbi tí a mọ̀ sí Ṣàngó Ọ̀tà. Wọ́n pé níbẹ̀ làwọn èèyàn ti ṣàdédé bọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn látàrí bí wọ́n ti ṣe láǹfààní àti gbowó jáde lẹ́nu máṣíìnì èyí tí ń pọ̀wó ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pé èyí jẹ́ ohun tó pọ̀ púpọ̀ tó sì bà wọ́n lọ́kàn jẹ́ ńbẹ̀ o. Àwọn ará ìlú ní ìpínlẹ̀ Ògùn, àgàgà níbi tí a mọ̀ sí àgbẹ̀ ní ìlú Ọ̀tà, lọ́bọ̀tà bẹ̀rẹ̀ sí ní sun táyà ńbẹ̀ níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé èyí pọ̀ lápọ̀jù, àwọn òwò gbà, kódà Àwọn òrò ń jẹjẹ ìkíní ọ̀hún tí wọ́n ń ba àwọn níbi tí kò yẹ kó ti máa bà wọ́n bẹ̀. Ẹnìkan tó jẹ́ adarí àwọn tó gbọ́ta bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn tá a mọ̀ sí Kazeem Sani, òun bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ó pẹ́ ṣe rí àwọn táwọn ṣe wà yìí làwọn jẹ́ oníbàárà fún wọn báǹkì èyí tó ń bẹ lágbègbè Sango Ọ̀tà. Ó pé àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ò máa rówó gbà ó. Ó pé lóòótọ́ ní báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ti pa á láṣẹ pé kó máa fáwọn ní owó tí a mọ̀ sí 20,000 náírà, kódà kó máa kówó sẹ́nu máṣíìnì èyí tí ń pọ̀wó lágbègbè ní ìlú Ọ̀tà. Àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn ò láǹfààní àti gbowó náírà kankan lẹ́nu máṣíìnì èyí tó ń pọ̀wó ní ìlú Ọ̀tà. Kódà owó tí a mọ̀ sí 20,000 náírà ńkọ́, àwọn ò rí nǹkan kan gbà ń bẹ̀. Wọ́n pé èyí ṣe gan ẹ fẹ́ kébi pa ọmọ Nàìjíríà kú dànù. Wọ́n wá ń padà wá ń pe báǹkì àpapọ̀ lórí Nàìjíríà wípé ẹ tètè ṣe àtúntẹ̀ àwọn owó tuntun tó pọ̀ tó pọ̀ síta fáwọn ọmọ Nàìjíríà láti máa rí nǹkan gbà, àbí ẹ fún wọn láǹfààní, ẹ fi wọ́n sílẹ̀ kọ́ máa ná owó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ. Wọ́n pé àmọ́ ní ìgbà táwọn oníròyìn yóò ṣàkíyèsí, wọn rí wípé níṣe ni àwọn ológun, ọlọ́pàá tó ń tẹ àwọn ẹ̀ṣọ́ aláàbò míì ló ti wà níbẹ̀ láti pé kò sí wàhálà tàbí ìdààmú ń bẹ̀ o. Ẹ wá gbọ́ lọ́wọ́ kan náà, wọ́n pé ní ìpínlẹ̀ Èkó, gómìnà tá a mọ̀ sí Babájídé Sanwó-Olú ti bẹ̀rẹ̀ sí ní fún àwọn ará ìpínlẹ̀ Èkó lóhun tí a mọ̀ sí palliative, èyí tí yóò jẹ́ kí ayé kó má nira fún wọn bẹ̀, tí yóò sì jẹ́ kí ayé rọrùn fún wọn bẹ̀ o. Ó pé ẹgbà yìí ẹ jẹ́, ẹgbà yìí ẹ má kú pẹ̀lẹ́bi, ẹgbà yìí ẹ ò ní rí wàhálà. Wọ́n pé àwọn kan èyí tí wọ́n wà ní ìlú náà tí wọn ò láǹfààní sówó gangan ni gómìnà bẹ̀rẹ̀ sí ní fún ní kinní ọ̀hún kí ìdààmú àìsípo, ìdààmú àìsówó kó má bàa padà ṣe wàhálà fún wọn bẹ́ẹ̀. Ẹ wò ó, èyí pọ̀ lápọ̀jù nínú ìwé Guardian èyí tó wà níbí láàárọ̀ yìí tó ń pe ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n padà gbé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí relé ẹjọ́. Kódà ìjọba ìpínlẹ̀ tí a mọ̀ sí Ògùn jàre, wọ́n gbé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí relé ẹjọ́. Ìjọba ìpínlẹ̀ Èkó bẹ̀rẹ̀ sí ní pé ohun tí a mọ̀ sí palliative fáwọn ará Èkó ní ìpínlẹ̀ Èkó. Ó yá pápápá ń bẹ̀, ẹjẹ́ àtúntẹ̀ wájú lọ sí inú ìròyìn èyí tó kẹ́yìn láàárọ̀ tòní tó pé ṣẹ́rí pásítọ̀ kan, wọ́n pé wọ́n ti padà rọ́ lọ sẹ́wọ̀n báyìí. Irú ẹ̀wọ̀n gan ni wọ́n lọ pásítọ̀ lọ. Wọ́n ní pé pásítọ̀ kó máa lọ sẹ́wọ̀n gbére pátápátá látàrí bó ti ṣe fún àwọn àbúrò tó ń tẹ̀gbọ́n kan lóyún bẹ̀ o. Wọ́n pe pásítọ̀ kan ní ìpínlẹ̀ Èkó nílé ẹjọ́ èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó padà wá ń sọ wípé ìwọ pásítọ̀ yìí tí a mọ̀ sí Nduka Anyanwu tí ò ju ọmọ ọdún 51 lọ ló mà ti padà ṣẹ̀. Bẹ́ẹ̀ sì ló jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kùn ẹ́ wípé níṣe ni ó Ṣàdé lọ ṣe dábàlé àwọn ọmọ obìnrin bíi méjì kan tí wọ́n jẹ́ tẹ̀gbọ́n tàbúrò. Wọ́n pèsè rí àwọn ẹ̀gbọ́n tàbúrò yìí ni wọ́n sì jẹ́ ọmọ kékeré, àmọ́ pásítọ̀ yìí Ṣàdé lọ ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú wọn. Kódà òun gan ló já ìbálẹ̀ àwọn ọmọ méjèèjì náà. Wọ́n pé kódà àwọn ọmọ méjì tí à ń sọ yìí wọ́n ti padà wá di alábàárà méjì, ìyẹn ni pé wọ́n ti padà lóyún síkùn. Ṣẹ́rí ẹni tí ó jẹ́ adájọ́ èyí tó wà lórí ẹjọ́ yìí, ìyẹn Abíọ́lá Sọládòyè, ló ń padà wá ń sọ̀rọ̀ wípé ìwọ Anyanwu lóòótọ́ ló jẹ̀bi ẹ̀sùn èyí tí wọ́n fi kàn ẹ́. Tẹ̀ bá gbàgbé, wọ́n pé láti ọdún tí a mọ̀ sí 2022, ìyẹn oṣù kẹrin ọjọ́ 17 gangan ni wọ́n ti padà gbé ọ̀rọ̀ yìí lọ sí ilé ẹjọ́. Wọ́n pé láti ìgbà náà gangan ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fà á sọ́tún fà á sósì o. Wọ́n pé ṣe rí ẹ̀ṣẹ̀ yìí gangan lẹ́ni tí a mọ̀ sí Anyanwu gangan ni ó ṣẹ̀ láàrin ọdún 2019 sí 2020 níbi tí a mọ̀ sí Arówójọbẹ̀ ní ìlú Òṣòdì ní ìpínlẹ̀ Èkó. Àmọ́ lẹ́yìn ìgbà táwọn kan bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, wọ́n pé ṣe rí àwọn ọmọ kékeré tí à ń sọ yìí, ọ̀kan jẹ́ ọmọ ọdún 15, èkejì ọmọ ọdún 13 gọ̀gọ̀ ni ó jẹ́. Kódà àwọn méjèèjì ni wọ́n tún jẹ́ tọ̀gbọ́n tàbúrò, màmá kan náà bàbá kan náà ló máa bí wọn. Wọ́n pé àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn tó ń padà wá ń sọ̀rọ̀, wọ́n pé ṣe rí àwọn ọmọ yìí wọ́n máa ti tó ọmọ ọdún tí a mọ̀ sí 19 pẹ̀lú 17 bákan náà. Ẹ wò ó, ilé ẹjọ́ òwúlẹ̀ jókòó rojọ́ jù. Wọ́n pé bàbá ẹ máa lọ sẹ́wọ̀n gbére náà, ẹ tètè máa lọ, ìwà ìkà ohun gangan lẹ́wù ẹ̀yìn ṣe yùnkẹ́yùnkẹ́ gba ìbálẹ̀ lára àwọn ọmọdébìnrin méjì tí wọ́n tún jẹ́ tẹ̀gbọ́n tàbúrò ní ìpínlẹ̀ Èkó. Ẹ wò ó, arákùnrin kan ti padà lu kíní ọ̀hún olùdẹ̀, kódà wọ́n padà wọ́n lọ sẹ́wọ̀n ní ìpínlẹ̀ Èkó. Ẹ já lọ sókè lọ́nà ibi báyìí gan Láti máa fi gígùn lábala kíkàwé fín lónìí sàn án.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yín kó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, láti mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kẹ́sàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bíi ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ̀ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojú lọ́nà.
Ẹ káàbọ̀ padà. A ti wà lábala bí a ti mú ohun tó ṣẹlẹ̀ wá fún yín gangan nínú ìtàn yẹn. Abala lónìí nínú ìtàn, kí làwọn tó ti ṣẹlẹ̀ sẹ́yìn tẹ́ pé ó pọn dandan fún wa láti mú wá fún yín. Àwọn nǹkan wọ̀nyí làwọn náà ṣetán láti bẹ̀rẹ̀ sí ń ṣàlàyé fún yín. Ó yá, lónìí nínú ìtàn yìí tí ń ṣe ọjọ́ 25 oṣù kejì ọdún 2023. Àmọ́ láyàájọ́ òní nígbà kan rí, kí lóhun tó ti ṣẹlẹ̀ ńbẹ̀? Wọ́n pè ní àyájọ́ òní tí ń ṣe ọjọ́ 25 oṣù kejì lọ́dún 2011, ọlọ́pàá kan bẹ̀rẹ̀ sí ní bá òǹtajà kan ní gbólóhùn asọ̀ nínú ọjà kan èyí tó wà ní ìlú Jos ní ìpínlẹ̀ Plateau. Wọ́n pé níbi tí wọ́n ti ń jàjà yìí ní ẹni tó ń tajà yìí ṣàdédé yọ̀bẹ, ẹ̀gbọ́n tí wọn kì í kọjá ọ̀bẹ ńbẹ̀, ló bá gún ọlọ́pàá. Ọlọ́pàá ọ̀hún bá yẹ kí bẹ́ẹ̀ ó yẹ kí ni ó dàgbé fáyé. Ọmọ ní pé nínú ìṣẹ̀lẹ̀ yìí wọ́n tún pa èèyàn méjì. Ní ìgbà tó yá, kí ní ọ̀hún di tán, ó fọkalẹ̀ níbẹ̀ tẹ́ pé ìjà bẹ̀rẹ̀ sí ní máa ṣe yọ káàkiri láwọn àgbègbè ní ìlú Jos ní ìpínlẹ̀ Plateau ńbẹ̀. Èyí wáyé ní ọjọ́ 25 oṣù kejì ọdún 2011. Láyàjọ́ òní bákan náà lọ́dún 2012, wọ́n ní àwọn kan tó jẹ́ ọmọ gọ̀fẹ́ ni wọ́n ya wọ ọgbà ẹ̀wọ̀n kan tí a mọ̀ sí Koton Karifi èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kogi. Wọ́n ní ṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ àdó olóró síbẹ̀. Wọ́n ní pé nínú ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ti pa ọ̀kan lára àwọn òṣìṣẹ́ èyí tí ó jẹ́ pé ó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí elétò ààbò lọ́gbà ẹ̀wọ̀n yìí. Wọ́n ní pé iye àwọn tó padà wá sákò lọ́gbà ẹ̀wọ̀n jọ́nà nínú ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n tó 119 níye. Tábà ní pé 600 àbí 160 níye. Wọ́n pé ní ọdún 1999 láìpẹ́jọ́ òní, adarí orílẹ̀-èdè wa tẹ́lẹ̀ rí tó sì jẹ́ ajagun gbóguntì, ìyẹn Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ẹ bá ara òwú fúnra wọn lẹ́gbẹ́ àwọn ọlọ́pàá wá gbá orókè nínú wípé ètò ìdìbò abẹ́lé tó wáyé nínú ẹgbẹ́ òṣèlú tá a mọ̀ sí PDP. Olóyè Ọbásanjọ́ wọ́n gbá orókè nínú ètò ìdìbò tó wáyé tó jẹ́ ti abẹ́lé nínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́dún 1999. Láì yájọ́ òní lèyí tí wáyé, bàbá ti padà ṣe ìjọba wọn, wọ́n sì gbé ìjọba lẹ̀. Yar'Adua ló gbàjọba lọ́wọ́ wọn gbà náà, kó di pé Jonathan tún tẹ̀lé, kó di pé ààrẹ Muhammadu Buhari tún tẹ̀lé. Apá àbíta tún wà yìí lónìí nínú ìtàn ńlá ṣe wà lọ́wọ́lọ́wọ́. Wọ́n pé ní àyájọ́ òní lọ́dún 2003, àwọn èèyàn bọ́ta púpọ̀ púpọ̀ ní ìlú Iraq. Wọ́n ní pé èèyàn tó bọ́ta ń bẹ̀ ló tó 30 mílíọ̀nù níye. Ìlú táwọn èèyàn ti wá bọ́ta ni wọ́n ti tó bí 600,000 níye. Wọ́n ní wọ́n bọ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí nípa wípé àwọn ò fẹ́ wàhálà, Àwọn ò sì fẹ́ ìjà yìí tí orílẹ̀-èdè Iraq ń jà káàkiri. Èyí wáyé láyájọ́ òní lọ́dún 2003. Wọ́n pé bákan náà, àwọn ikọ̀ tí a mọ̀ sí Soviet Union lọ́dún 1989 ni wọ́n pé ó dá àwọn ò ṣe mọ́ nílẹ̀ Afghanistan. Wọ́n ní pé pẹ̀lú gbogbo agbára èyí tí Soviet rí ní àti àwọn ológun Afghan tí wọ́n ní, wọ́n ní pé wọn ò ṣàṣeyọrí láti rí pé kí ni wọ́n tẹ àwọn kan rì ní ìlú tí a mọ̀ sí Afghan, lẹ́yìn ìgbà táwọn agbésùnmọ̀mí kan wà ńbẹ̀ tẹ́ pé àwọn gangan ni wọ́n ṣe ìjọba nígbà náà ní ìlú tí a ń sọ yìí. Lọ́dún 1989 lèyí wáyé. Wọ́n ní pé bákan náà nílẹ̀ Canada lọ́dún 1965 láyọjọ́ òní, àsíá èyí tó ń bẹ nílẹ̀ Canada lọ́wọ́lọ́wọ́ báyìí, àyájọ́ òní gangan ni wọ́n gbé kinní ọ̀hún síta tó sì ṣiṣẹ́ lójú ẹ̀ pé eléyìí gangan làsíá èyí tá a ṣetán láti máa lò ń bẹ̀. Ìyẹn wáyé nílẹ̀ tí a mọ̀ sí Canada lọ́dún 1965. Ní ọdún tí a mọ̀ sí 399 BC, èyí pọ̀, wọ́n pe kíní ọ̀hún ní before Christ. Ó dáa. Wọ́n pé ọ̀jọ̀gbọ́n kan, ọ̀mọ̀wé kan tí a mọ̀ sí Socrates, wọ́n pé wọ́n ṣàdé sọ pé wọ́n ṣàdé dájọ́ kú fún. Ìlú tó dájọ́ fún kú fún la mọ̀ sí City of Athens. Wọ́n ní kí wọ́n dájọ́ kú ọ̀hún fún látàrí ẹ̀sùn wípé níṣe ni ó ń po ìkọ́ ìbànújẹ́, kódà ó tún ń ba àwọn ọ̀dọ́ lọ́kàn jẹ́ ní ìlú náà. Kódà wọ́n tún fi ẹ̀sùn míì kàn án wípé ẹ̀sùn wípé ọkàn rẹ̀ ò mọ́, kò sì lọ́lọ́run. Wọ́n fi ẹ̀sùn yìí wọ́n tún fi kàn án nílùú tí a mọ̀ sí Athens náà. Philosopher Socrates ni wọ́n pàṣẹ pé ẹ lọ gbẹ̀mí lẹ́nu rẹ̀ tí ní 399 BC. Wọ́n pé ṣẹ́rí ọba kan tí a mọ̀ sí Khosrow ẹlẹ́ẹ̀kejì lọ́dún 590 lẹ́pẹ́ òun gangan ni ọba tó kẹ́yìn láàrin ìran rẹ̀ tí a mọ̀ sí Sasanian King. Òun ló wá tún jọba èyí tó kẹ́yìn nínú ìran rẹ̀ táwọn tí ó jẹ́ ti King of Persia ní ìlú tí a ń sọ yìí, ní ìlú Persia. Èyí wáyé ní 590. Khosrow the second ó jọba ìran rẹ̀ tó kẹ́yìn. Ó yá, ẹ jẹ́ á tún tẹ̀wájú bákan náà ká tún ohun tó ṣẹlẹ̀ nígbà kan rí. Wọ́n ní pé iye èèyàn tí ó tó bíi mílíọ̀nù 6 sí 11 níye ni wọ́n bọ́ta láti bẹ̀rẹ̀ sí ń ṣe ìfẹ̀hónúhàn nílẹ̀ Iraq. Àsùn yẹn tẹ́lẹ̀ fún yín. Ẹ̀yà tó wọ nǹkan míì tó ti wáyé. Wọ́n ní pé láyájọ́ ní ìkànnì tó gbọ́ mọ̀ gẹ́gẹ́ bí owó tá a mọ̀ sí YouTube, wọ́n ní pé ní ọdún 2005 ni wọ́n ṣiṣẹ́ lójú ẹ̀ wípé ó yá, ẹ̀yin ará ìlú pátápátá, ẹ̀yin àwọn èèyàn pátápátá, àgà nílẹ̀ Amẹ́ríkà, ẹ láǹfààní àti máa lò wo ìkànnì tá a mọ̀ sí YouTube. Wọ́n ní ilẹ̀ Amẹ́ríkà gangan ni wọ́n ti ṣe lójú ẹ̀ wípé ó yá, ẹ̀yin èèyàn, àǹfààní wà fún yín láti máa wo ìkànnì tí wọ́n ń pè ní YouTube. Wọ́n ní pé nílẹ̀ Austria, Prussia àti Saxony ní àwọn ìlú mẹ́rin tá à ń sọ yìí, wọ́n fọwọ́ sí ìwé kan tí a mọ̀ sí Treaty of Utterstobux. Wọ́n ní pé èyí ni wọ́n fi òpin sí ìjà tó ń wáyé láàrin ilẹ̀ Faransé tí wọ́n ti India fún di ọdún 7 gbáko. Wọ́n ní pé èyí wáyé ní ọdún 1763. Ilẹ̀ tí a mọ̀ sí Austria, Prussia àti Saxony wọ́n fọwọ́ sí ìwé àsọyépọ̀ wípé kò pín dé bá ìjà tó ń wáyé láàrin Faransé àti India níbẹ̀. Ẹ wo, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ láyájọ́ òní, àmọ́ díẹ̀ ta láǹfààní àti mú wá fún yín rè ń bẹ́. Ọmọ wípé lọ́pọ̀lọpọ̀ nínú ìta kà fún yín yìí lẹ ti mú nǹkan tó ṣe pàtàkì lẹ ti rí dìmú ń bẹ̀. Ó yá, ẹ jẹ́ tẹ̀wájú kárí òkè lọ́nà, à ń bọ̀ o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì.
Làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà. A ti wà lábala ibi tá a ti yànnà àwọn ìròyìn tá a ti mú wá fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àkọ́kọ́ èyí tá a fẹ́ mú wá fún yín bẹ́ẹ̀ ló ní ṣe pẹ̀lú bí gómìnà báǹkì àpapọ̀ nílẹ̀ yìí ṣe sọ lánàá wípé owó tuntun, owó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ ní láǹfààní àti náwó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ nílẹ̀ Nàìjíríà o, tó yẹ pé gbèdéke yìí ó ti wà láti ọjọ́ 10. Ọjọ́ 10 yìí làwọn sì dúró lérí, àwọn ò ní yẹ̀nà, àwọn ò sì ní yẹsẹ̀ lórí ọjọ́ 10 yìí. Wọ́n ní pé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ láǹfààní àti ẹ máa dáwọ́ yín jọ díẹ̀díẹ̀, ẹ kó kíní ọ̀hún lọ sí báǹkì àpapọ̀ láti ṣe àyípadà ẹ̀. Ṣé àwọn báǹkì kékèké tí ń tajà lẹ́gbẹ̀ẹ́ lé yín, àwọn báǹkì kékèké tí ń gbowó lọ́wọ́ yín láyìíká yín, wọ́n ní láǹfààní àti gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ lọ́wọ́ yín. Bàbá yìí wá padà di ẹ̀bí lórí àwọn báǹkì, àwọn èèyàn láwùjọ pé àwọn gan ni wọ́n ń kówó náà sápò tí wọ́n sì kówó ọ̀hún síta. Gbogbo kódà àwọn tó jẹ́ POS náà, wọ́n ń gbowó tó pọ̀ jù lọ́wọ́ àwọn èèyàn láti fi wọ́n rí owó ná nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n ní lọ́wọ́ kan náà, ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n gbé ìjọba tó jẹ́ ti báǹkì àpapọ̀ náà rí ilé ẹjọ́ àti ìjọba àpapọ̀ wípé irú òfin wo lè tó wá ń fìyà jẹ àwọn ará ìpínlẹ̀ Ògùn, tẹ́gbọ́n ti padà sọ ìlà ìlò sí ìpínlẹ̀ Ògùn. Àwọn èèyàn ń bọ̀ta, wọ́n ń ṣe ìfẹ̀hónúhàn káàkiri ní ìpínlẹ̀ Ògùn ni. Kódà ìjọba ìpínlẹ̀ Ògùn tún wá ṣe kìlọ̀kìlọ̀ fáwọn báǹkì pé èyí tó bá bí dánú yín, tó bá wọn bí ẹkú rí pé báǹkì ni ọ́, ìwọ sì lọ̀gá ń bẹ̀, ìwọ ní pé ò ní gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀ wá padà kó kángára ẹ̀ wá kúrò ní ìpínlẹ̀ Ògùn ni. Wọ́n ní pé bí erin méjì bá ń jà, koríko bẹ̀ ló máa ń jìyà ẹ̀. Ẹ kò sọ tẹ́lẹ̀ pé báǹkì àpapọ̀ ló parọ́ àṣẹ bẹ́ẹ̀, tó pé ọ̀pọ̀lọpọ̀ ló ṣì ń wò pé báǹkì àpapọ̀ ló sọ gbàdé kí ní àwọn kan jáde ní ìjẹta. Wọ́n ní báǹkì àpapọ̀ ló pàṣẹ ìhún. Olúwa wá ṣeun, Emefiele fún ara ẹ̀ tí ń dá kinní ọ̀hún lẹ̀, tó ń sọ sọ́tún, tó ń sọ sósì, òun náà ló padà sọ pé àwọn gangan làwọn pàṣẹ náà. Ẹni pé ní mẹ́ta ìlà sọ fún yín pé Emefiele sọ pé owó táwọn míì tí táwọn máa fi tẹ̀wó tuntun kò sí mọ́. Nísìnyìí wọ́n sọ pé kò àwọn ò tún ní gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ lọ́wọ́ àwọn èèyàn. Àwọn èèyàn ò ní bá jiyàn, àmọ́ kó wọ̀ òun wà ń ta wọn ò rí. Àwọn èèyàn bọ́ta wọn tò sẹ́nu máṣíìnì wọn ò gbà. Báyìí kọ́ lórílẹ̀ Nàìjíríà ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. A ṣe àfihàn fún nǹkan fún yín lánàá tí bàbá kan bẹ̀rẹ̀ sí ní máa gbomi lójú bí ọmọ ìkéré. Bàbá òun sì ń sunkún wípé òun fẹ́ gbowó àti rògùn, òun ò láǹfààní àti gbowó owó tó ń ṣiṣẹ́ fún. Òun fẹ́ gba owó tí a mọ̀ sí 100,000 níye náírà. Wọ́n sọ pé òun máa gba 5,000, 5,000 náírà. Kí lòun kò òun fi ṣe? Bàbá yìí ó ń lo oògùn. Bàbá yìí sì rẹ̀ bá wò dáadáa, bá wájú ẹ̀ máa rí pé ọ̀pá kan bẹ́ wájú ẹ̀ tó ń ṣe àfihàn bó ṣe kẹ́pẹ́ ẹsẹ̀ ń dùn ún. Bàbá yìí ní pé òun fẹ́ tọ́jú ara òun sì ni òun sì fẹ́ jẹun. Ó wá ń ké bí ọmọdé. Ohun tó bá fi lè mú kágbàlagbà máa ké. Ẹ sà, mo bá wọn tó wà lókè wọn mọ̀ tún wẹ̀. Ká gbé yìí tì sí ẹ̀gbẹ́ kan. Bàbá Fẹ́mi Fálànà sọ̀rọ̀. Wọ́n pé orílẹ̀-èdè tí a bá mọ̀ tó mọ̀ tá a mọ̀ sí Banana Republic àbí Banana Republic, ìyẹn ìlú tí ò sófin bẹ̀. Òun nìkan ni ilé ẹjọ́ máa gbé àṣẹ kalẹ̀ tí báǹkì àpapọ̀ á sì máa rú òfin náà. Wọ́n ní Emefiele sọ pé tó pé wọn ò fi òun sára àwọn tí wọ́n pè lórí ìpẹ̀jọ́. Ó dà pé nígbà míì Bí báǹkì àpapọ̀ bí wọ́n tó pọ̀ bí àwọn ní àwọn tó jẹ́ agbẹjọ́rò tẹ́kùn wọ́n ti ṣàlàyé fún wọn pé ẹ má wọlé fọkànbalẹ̀, wọn ò fi ń síbẹ̀ tẹ́lẹ̀. Mo rò bẹ́ẹ̀ wọ́n mọ̀ tún mọ ìgbésẹ̀ tí wọ́n gbé yìí. Bí báǹkì, bí ilé ẹjọ́ tó bá gbàgbé bá pàṣẹ kan fún yín, nínú ọ̀rọ̀ tí ilé ẹjọ́ ń bá sọ, ohun tó bá sọ ló ṣe pàtàkì jù. Tó bí wọ́n pé wọ́n dá ìjọba ààrẹ Muhammadu Buhari lọ́wọ́ kọ́, tóun ti báǹkì àpapọ̀ lọ́wọ́ kọ́, láti má sọ pé ọjọ́ 10 ni wọ́n máa pè gẹ́gẹ́ bí ọjọ́ tí owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò tẹ̀lé gbogbo lọ fáwọn tó mọ̀ òfin dáadáa. Ẹni bá wúwà yìí, ó lòdì sí òfin pátápátá nílẹ̀ yìí pé kí ilé ẹjọ́ gbẹ́jọ́ kalẹ̀ káwọn kan sì máa rú kíní ọ̀hún dá. Ìyà pọ̀, ó sì gún díẹ̀. Àgàtà pé ilé ẹjọ́ tó bá gbẹ́jọ́ wọn kalẹ̀, wọ́n sì mọ̀ pé kíní yìí ẹ gbọ́dọ̀ ṣe, ẹ̀yin wá lọ ṣe, kíní ọ̀hún sì lè fọ orílẹ̀-èdè ọ̀hún ya pẹ́rẹpẹ́rẹ, ó sì lè fa kí àwọn èèyàn bọ́ta ṣe ìfẹ̀hónúhàn, fa wàhálà, kí ìlú dàrú. Ìyà tó ń bẹ́ńbẹ́ ó gùn lágùn jù fẹ́ni tó bá mọ̀ òfin dáadáa. Kódà bí àwọn tí wọ́n ń pè ní civil society tó bá dìde báyìí, tó bá gbé gómìnà bá àpapọ̀ lọ sílé ẹjọ́, kó máa léèwọ̀. Ṣé rí òfin tó lè Nàìjíríà báyìí ló ṣe rí? Ó gùn, ó lọ gbọ̀n, ó wá ní kọ́má kọ́má kọ́má, ìyẹn ni wọ́n ń pè ní clause. Bó bá sọ a, ibi ọ̀rọ̀ tó sọ níbí báyìí, ibi tó ti lọ yí kíní ọ̀hún padà ó wà, àmọ́ èèyàn ò ní mọ̀. Ọ̀rọ̀ tó sọ ń bí tẹ́yìn bá rò bíyá ẹ àmàlò lè ibi tó ti máa lọ mú kíní ọ̀hún wá fún yín, kíyàn ra tẹ̀lé jẹ́jẹ́, kíyàn máa dàrẹ̀ láàmú. Torí èèyàn á bá àwọn agbẹjọ́rò tó yẹ pé ògbóǹtarìgì nínú èèyàn á bá wọn pàdé ńbẹ̀. Ẹ wo agbẹjọ́rò èyí tó ń gbé kalẹ̀ ní ìpínlẹ̀ Ògùn tóun náà ń lọ sílẹ̀ ẹjọ́ náà. Ẹ mélòó láwọn ìjọba àpapọ̀ wá fẹ́ kó jáde? Ṣé mo yá àwọn ọ̀gá yóò máa gbé àwọn ṣetán láti darapọ̀, àwọn ò tẹ̀ ní ná kọ́bọ̀, àwọn ẹ má fa àwọn kọ́bọ̀ lórí ìgbẹ́jọ́ yìí nìkan. Ara ń ní àwọn ọmọ Nàìjíríà, ebi ń pa wọ́n. Àwọn kan tiẹ̀ bọ́ta, wọ́n bẹ̀rẹ̀ sí ní èpè láwọn kan ṣẹ́ lórí fọ́nrán lánàá. Àwọn kan tiẹ̀ ti kárin èpè, bí àwọn ò gbọ́, bí àwọn ọ̀dẹ̀ gbọ́ ni. Eré èpè làwọn kan mú bẹ́ẹ̀ ni pé ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà. Ìgbà tí wọ́n bá rí ẹgbẹ́ bàbá èèyàn tó ń sunkún lórí owó tó kó fúnra ẹ̀ kó sí báǹkì, ó ń tàn wọ́n ò lè gbàdúrà fún àwọn tó bá wà nípò. Oníkàlùkù wá bẹ̀rẹ̀ sí ní yorí ara ẹ̀, àìmí kọ́ o. Oníkàlùkù wá bẹ̀rẹ̀ sí máa, àwọn gómìnà náà bẹ̀rẹ̀ sí máa, wọ́n bẹ̀rẹ̀ sí máa fèsì àwọn báǹkì kékeré ni. Kò sẹ́ni tó fẹ́ lọ fèsì báǹkì àpapọ̀. Àmọ́ tó pé ibi tí erin bá ti méjì bá ti jà pé kó ibi tó wà níbẹ̀ ló máa padà foríko. Àwọn báǹkì tó ń kọ̀ láti gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ àwọn oníbàárà, ẹjọ́ owó tuntun mélòó ló wà níta táwọn fẹ́ gbà padà wọlé? Á ṣàkóbá fún àwọn fúnra wọn tó pé bẹ́ẹ̀ bá ń da owó síta nínú báǹkì tó wò wọlé, ogun ni. Á ṣàkóbá fètò ọrọ̀ ajé báǹkì ọ̀hún fúnra ẹ̀. Á sì ṣọ̀pọ̀lọpọ̀ àkóbá fún báǹkì tá à ń sọ. Àwọn orílẹ̀ Nàìjíríà bí a kì í ronú délẹ̀délẹ̀ ni ká tó gbà àwọn ìgbésẹ̀. Àwọn ìgbésẹ̀ pé ó ń ní àwọn èèyàn lára, a sì ń gbé ìgbésẹ̀, ó sì ń ní àwọn èèyàn lára, àwọn èèyàn sì ń pa, wọ́n sì ń sunkún, a sì dáhùn. Ẹ wá gbé ní ìlú Ọ̀tà, àwọn èèyàn bọ́ta ń bẹ̀bẹ̀ sí ń ṣe ìfẹ̀hónúhàn, wọ́n sun táyà, wọ́n pé wọ́n ti gbé òfin kalẹ̀ pé lóòótọ́ kó máa fáwọn níye tá a mọ̀ sí 20,000 náírà. Àwọn ò rí kíní ọ̀hún gbà, àwọn òwò gbà lẹ́nu ATM, gbogbo ẹ̀ ṣáà rí bálabàla. Ìjọ wo la fẹ́ dẹ́kun àti máa fìyà jẹra wa lórí Nàìjíríà? Fún wa là ń fìyà jẹra wa nílẹ̀ Nàìjíríà. Irú òfin yìí, àwọn èèyàn sọ pé òfin tó dáa ni, àmọ́ àkókò tí a gbé jáde yìí ò nítumọ̀. Àwọn ò láǹfààní àti ṣe transfer, wọn ò lè ṣe ohun tó ń pè ní pé wọ́n ṣe lo kíní oríṣiríṣi nǹkan, wọn ò lè láǹfààní àti ṣe tó pé nẹ́tíwọ́ọ̀kì Nàìjíríà ọ̀gán ò sunwọ̀n. Iná dà Nàìjíríà, ẹlòmíì fóònù ẹ̀ ti kú láti jọ kẹta. Tó bá fẹ́ gbowó, á lo ATM, á lọ fi gbowó ni nídìí POS rèé. Wọ́n ń gba owó tí Jésù gan ò gbà lọ́wọ́ àwọn èèyàn làwọn ń gbà báyìí. Wọ́n ṣà ní ìdá mẹ́wàá ni Jésù ń gbà ní ṣọ́ọ̀ṣì yìí táwọn ń gbà tó wá kọ́ yóò ti ọjà, àwọn ọ̀fẹ́ lè máa gba ìdá 30 nínú owó tẹ́bá pẹ́ fẹ́ gbà. Àwọn míì ń gba ìdá 20. Ibi táwa rèé lórí Nàìjíríà, ibi tí kinní ọ̀hún kọ́mù sí wa rèé nílẹ̀ wa Nàìjíríà.
Ṣé báyìí la ṣe máa bá kínní lọ? Gbogbo eléyìí tá à ń ṣe yìí, wọ́n kàn sí pé àjọ INEC gan wọ́n sọ pé ètò ìdìbò kíní ọ̀hún mì lẹ́sẹ̀lẹ́sẹ̀, tó pé owó náírà tí ò sí ń ta yìí kò sí tá a fẹ́ sanwó. Ẹ má jẹ́ àtàrà wa. Ètò ìdìbò ọ̀hún tó ń pariwo, ó kù ọjọ́ mélòó ní kó ju ọjọ́ 10. Ẹ jẹ́ máa wo kí bí títí náà wà bá lọ táwọn máa fi di ọjọ́ 5 tó kù á gbọ́ròyìn tó pé òṣòwò tó fẹ́ san fún àwọn èèyàn. Àwọn èèyàn ń tò lẹ́nu ọ̀wọ́ sẹ́nu ATM, àwọn èèyàn máa lọ tò sí di ATM wọn ní wá dìbò. Bóyá ẹ wo, ẹ jẹ́ àfi gígùn kínní ọ̀hún lápá bẹ́ẹ̀. Ó dáa, ẹ̀yin àgbààgbà yín lóye ibi tí kínní ọ̀hún dèrè láàárọ̀ tòní. Kí lè ròǹgbà tí kí lè rí sọ sọ̀rọ̀ yìí? Adúpẹ́ pọ̀ lọ́wọ́ yín bẹ́ẹ̀ tí ń tẹ̀lé wa kálọ̀ láti yẹ ìgbà yìí wá. Ẹ tẹ bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé lórí Facebook, Instagram, Gbàgede Ìmọ̀_2. Ẹ̀yin pẹ̀ pè wá fún ìpolówó ọjà. Ó yá, àsìkò ojúlọ́nà ìkànnì tuntun tí a mọ̀ sí BGI Current èyí tó ń bọ̀ lọ́nà lágbàá ṣe Elédùmarè tó bá di ọjọ́ 1 oṣù kẹta èyí tó ń bọ̀ lọ́nà yìí, á bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀ lónìí pẹrẹwu. Ọpẹ́ pàtàkì pàtàkì lọ́wọ́ gbọ́ngàn iṣẹ́ pátápátá lórí ètò tòní, láti orí àwọn lọ́wọ́ bọ́tìn wa tó dórí àwọn ọ̀gá àgbà pátápátá ní ilé iṣẹ́ wa ń bí. Sọ́ní Sodiq Abiodun ń dágbére láàárọ̀ tòní wípé ẹ jẹ́ tó pàdé lóòrọ̀ ọ̀la o.
Ayé tún ti dá adé wà yìí o. Ìkànnì ọ̀tún rèé tó dé lọ́nà tó yà lára ọ̀tọ̀ láti máa fún yín láwọn ètò tó jiná dénú. Ìròyìn ìgbàdégbà, ìsọfúnni tó lẹ́sẹ̀ ńlẹ̀ àti ìṣẹ̀lẹ̀ àyánukọ àmìlẹ̀ yìí àti lókè òkun. Ẹ tún láǹfààní láti pàdé àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan láwùjọ. Ìkànnì BGI Current là ń perí. Torí tá a bá perí akànnì àfidàlálẹ̀ gàràgà. Ìkànnì BGI Current ti balẹ̀ kàṣà sórí YouTube channel. Àṣetán láti tẹ̀ yín lọ́rùn. Kẹ̀sì gbádùn àwọn ètò wa dáadáa lédè Gẹ̀ẹ́sì tó pọ̀ pẹ̀lú Yorùbá tó kí pọ́pọ́. Gbogbo rẹ̀ fún yín láti kẹ́kọ̀ọ́. Kò mà tí ì tán. Ẹ wá gbọ́ òròyìn àti gbàdégbà gbogbo nílẹ̀ yìí tóun tòkè òkun gan. Eré ìdárayá ńkọ́? Ó yá, bá mi gbá bọ́ọ̀lù yẹn sáwọn ojàre. Ìkànnì BGI Current tún máa mú àwọn ohun tó ń ṣẹlẹ̀ wá fún yín lágbo òṣèlú, ẹ̀kọ́, ìlera ilé, ètò ààbò, iṣẹ́ àgbẹ̀, ètò ọrọ̀ ajé, eré ìtàgé, orin gan ò ní gbẹ̀yìn bẹ́ẹ̀. Torí a máa fẹsẹ̀ rajó lẹ́ẹ̀kankan. Ó yá, kílẹ̀ tún fẹ́, kílẹ̀ tún béèrè fún? Ohun tẹ̀ ń wá lọ ṣòkòtò ti wà lápò ṣòkòtò yín. Torí àwa ṣetán láti máa mú ìròyìn wá fún yín nílẹ̀ yìí tòun ti lókè òkun. Ẹ̀yin ẹ kàn gbé sí ìkànnì BGI Current. Kẹ́ like ẹ̀, share, subscribe sí channel tuntun yìí. Tó bá di ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023, ìkànnì BGI Current yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu. Tẹ́sí láǹfààní láti máa wá dáadáa. Ìgbà yìí gan láti máa kó mọ rẹ̀ jáde.
Ẹ tún láǹfààní láti pè sí ẹ̀ka ìpolówó ọjà wa bẹ́ẹ̀ bá fẹ́ polówó ohun tẹ̀ ń tà. Ẹ pè 09079485035, 09079485035. BGI Current, ẹ̀kú ojúlọ́nà ìkànnì kan ṣoṣo bí ọ̀rẹ́.
Oh, na, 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million. Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the